Kí yín káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Ọlámídé Ọlásànlóye lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ìjọba àpapọ̀ ti bọ̀wọ̀ fún olóògbé Táíwò Akínkúnmi tó ṣe ìdásílẹ̀ àsíá orílẹ̀-èdè Nàìjíríà nípa fífi mílíọ̀nù 30 ta ìdílé rẹ̀ lọ́rẹ. Ọ̀gá àgbà fún àjọ tó ń rí sí ìlanilọ́yẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, Lánrè Issa Onílù, àti ọ̀gá àgbà fún àjọ náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Olúkẹ́mi Afọláyan, ni wọ́n ṣe àfihàn ìwé sọ̀wédowó yìí láti fi ṣojú ìjọba àpapọ̀ ní Ẹlẹ́bú, Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ tí í ṣe ibùgbé olóògbé. Olóògbé Akínkúnmi ní ìwé ìròyìn fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó papòdà ní ọjọ́ 29 oṣù kẹjọ ọdún 2023 ní ẹni ọdún 77. Lẹ́yìn ìpapòdà yìí, ní ọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún 2023 ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu rán àwọn aṣojú ìjọba lọ ní ẹni tí Mínísítà fún Ìròyìn àti Ìkànsíra-ẹni Mohammed Idris ṣe olùdarí rẹ̀ láti lọ́ọ́ ṣe àbẹ̀wò ìkẹ́dùn fún ìdílé náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, àjọ ẹ̀ṣọ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti ránṣẹ́ pé àwọn aṣojú méjì ní ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó láti wáá sọ sí rògbòdìyàn tó ń lọ lọ́wọ́ lórí ipò agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún. Eléyìí wáyé lẹ́yìn tí ilé ìgbìmọ̀ aṣòfin yọ agbẹnusọ tẹ́lẹ̀ rí Mudashiru Ọbaṣà nípò ní ọjọ́ 13 oṣù kínní yìí. Ìròyìn fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn aṣòfin méjèèjì yìí, Lánrè Àfínní àti Sylvester Ogunkeju, ní àjọ DSS fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ní agbègbè Magodo ní ìpínlẹ̀ Èkó. Ẹnìkan lára àwọn òṣìṣẹ́ àjọ DSS ló bá ìwé ìròyìn sọ̀rọ̀ ṣùgbọ́n tí kò fi orúkọ rẹ̀ léde wípé àjọ náà pé àwọn wọ̀nyí fún ìfọ̀rọ̀wérọ̀ lásán ni. Bí a kò bá gbàgbé wípé ní ọjọ́ 13 oṣù kínní ọdún yìí ni àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún yọ Mudashiru Ọbaṣà nípò tí wọ́n sì fi Mojísọ́lá Meranda rọ́pò rẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, àwọn àgbà bọ̀ wọ́n ní yinni-yinni kẹ́ni lè ṣèmíì. Eléyìí ló mú kí ògbóǹtarìgì òṣèré Fẹ́mi Adébáyọ̀ gbóṣùbà káre tó sì mọrírì àwọn tó sa gbogbo ipá wọn láti rí wípé iṣẹ́ Ilẹ̀kùn Méje jẹ́ àṣeyọrí. Ó mọrírì Tọ́pẹ́ Adébáyọ̀, Adébáyọ̀ Tìjání, Adébáyọ̀ Sálámì, Hakeem Effect àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó ṣe ń ṣàfihàn àwòrán wọn lórí ìtàkùn ayélujára rẹ̀ ló ń kí wọn, bẹ́ẹ̀ ló sì ń kí wọn fún iṣẹ́ takuntakun èyí tí wọ́n ṣe. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, àbúrò gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀, ìyẹn Isaac Fayose, ló ti sọ̀rọ̀ nípa owó dọ́là tó ń wálẹ̀ lójoojúmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n tí àwọn nǹkan tí wọ́n sì ń tà ṣì wọ́n gógó. Ó ní epo bẹtiró ò wálẹ̀ pẹ̀lú àwọn ọjà táwọn ọlọ́jà ń tà wípé kò wálẹ̀ rárá. Ó rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọlọ́jà àti àwọn ilé epo bẹtiró láti máyé rọrùn fún àwọn ènìyàn nípa mímú owó ọjà àti owó epo bẹtiró wálẹ̀. Ó mọrírì àwọn ìjọba fún ipa tí wọ́n kó lórí ọ̀rọ̀ dọ́là àti páùnsì tó ń wálẹ̀.
This money has been stable now, at least for 4, 5 months. But things in Nigeria are still a bit expensive. Things in Nigeria are still going up, even though dollar is coming down. As dollar is coming down, pounds is coming down, our petrol supposed to be coming down. Things we buy with money that they say, oh, na import, na import, they're supposed to be coming down.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, àwọn àgbà bọ̀ wọ́n ní bíná kú á fẹ́ẹ́rú bojú, bọ́gẹ̀dẹ̀ bá kú á fi ọmọ rẹ̀ rọ́pò, báládì ò sí nílé ṣèbọ́mọ ẹni ní í wọlé dẹni. Ìlúmọ̀ọ́ká òṣèré Fẹ́mi Branch ló ti gbẹ̀yìn bàbá rẹ̀ léyìí tó sì fi fọ́nrán fídíò bí wọ́n ṣe lọ́ọ́ gba òkú bàbá náà nílé ìgbókùú-sí. Òun àti àwọn ẹbí àti àwọn olólùfẹ́ rẹ̀ ni wọ́n lọ́ọ́ gba òkú náà láti lọ́ọ́ ṣètò ìkẹyìn fún bàbá náà lánàá. Bí ó ṣe ṣàfihàn bó ṣe ń lọ níbẹ̀ lórí ìtàkùn ayélujára rẹ̀. Èyí ló mú kí àwọn olólùfẹ́ rẹ̀ máa fi àdúrà ránṣẹ́ sí òkú wípé Ọlọ́run á tẹ́ ẹ sí afẹ́fẹ́ rere.
Ẹ ti tóbi tó, Jésù.
Ní nọ́mbà.
Ẹlẹ́ẹ̀kẹfà, àwọn ìbejì ìlúmọ̀ọ́ká olórin ẹ̀mí Glorious Twins ni wọ́n ti ń kí olórin ẹ̀mí Daniel Elijah léyìí tí wọ́n sì ṣàdúrà fún un bí ó ṣe lé lọ́dún kan lánàá tí ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Wọ́n mọ rírì rẹ̀ léyìí tí wọ́n sì fi àwòrán rẹ̀ sórí ìtàkùn ayélujára wọn láti kí i kú ayẹyẹ ọjọ́ ìbí. Wọ́n wá gbà ládùúrà fún wípé òkè òkè lá máa lọ. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ọ̀pọ̀ àwọn òṣèré, olórin, agbóhùnsáfẹ́fẹ́ àti àwọn gbajúgbajà orí ayélujára ni wọ́n ti ń kí ìlúmọ̀ọ́ká òṣèré Lateef Adédìméjì kú ayẹyẹ ọjọ́ ìbí bí ó ṣe lé lọ́dún kan lónìí ọjọ́ kìíní oṣù kejì. Bó tilẹ̀ jẹ́ wípé òun ló kọ́kọ́ fi àwọn àwòrán àwòtúnwò rẹ̀ sórí ìtàkùn ayélujára láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú tí ó rí gbà láti wà láyé wà láàyè láti tún rí ọjọ́ ìbí òmíràn láyé. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò jẹ́ kó rá máyé lọ́wọ́. Bẹ́ẹ̀ ló sì ṣàdúrà fún ara rẹ̀ wípé kò ní jẹ́ àṣemọ òun láyé, léyìí tí àwọn olólùfẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní rọ̀jò àdúrà lé lórí lọ́lọ́kan-ò-jọ̀kan. Kò ní jù báyìí lọ fún ìròyìn lérèfé látòrí ayélujára. Ọlámídé Ọlásànlóye lórúkọ tèmi. Ó dàbọ̀.